Ìbéèrè tèmi fún yín wá ní wípé kí ló dé tẹ́ ẹ fẹ́ bayé yín àtàlùkì ó mọ̀ yín jẹ́ nítorí ohun tí ò lérè? Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run, iyọlá Ọlọ́run, orí ajẹ́ǹjẹ́ tán kó máa bẹ́ ní kọ̀ọ̀kan wa gbé. Àáfàá kan ni wọ́n ń pè ní Al-Asma'i, kọ́lọ́n kó bá wa kẹ́ ẹ. Ó lóun rí bàbá àgbàlagbà kan lóko lọ́jọ́ kan, ara bàbá yìí gbá múṣémúṣé púpọ̀, ọjọ́ orí bàbá yìí á sì ti máa wọ 120. Òun wá ń béèrè lọ́wọ́ bàbá yìí pé, ìrẹ́ bàbá, kí ló fà á tá rẹ fi gbá múṣémúṣé báyìí pẹ̀lú ọjọ́ orí rẹ̀ yìí? Bàbá yìí wá ń dá lóhùn pé taraktul hasada, òun gbé ìmáṣe kẹta, òun gbé jù sílẹ̀, fàbákì aljásádù, lára òun fi jí pépé báyìí. Báwo ni ò ṣe ní rí bẹ́ẹ̀ nígbà tó já sí pé ìkan lára àyà méjì tọ́lọ́run bá ti pèsè kalẹ̀ fún gbogbo àwọn olùṣe kẹta ní pé wọn ò ní bá wọn nífọ̀kànbalẹ̀ ẹ̀mí láyé ń bí, nítorí pé gbogbo ìgbà tí ẹni tí wọ́n ń ṣe kẹta rẹ̀ bá ṣe ń ga sí nípò tó ń ga sí lọ́lá, bẹ́ẹ̀ náà ni ìbànújẹ́ wọn àti ìpòrúurú ẹ̀mí wọn ó máa lékún sí. Tó bá tún wá dọjọ́ gbéǹde àlùkìyámọ̀, wọn ó máa bẹ́nu ẹni òfò. Àbẹ́yìn ò tiẹ̀ mọ̀ wípé ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣẹ̀ Ọlọ́run bá ní sánmọ̀, òun náà ni kẹta tó wá látọwọ́ Iblis láàánútullahi alayhi sí baba ńlá wa Adam alayhi salatu wassalam. Kéèta yìí òun ló bá Iblis débi tó dé yìí, tó fi dẹni tí gbogbo ayé ó máa ṣẹ́bilé tí ìdọjọ́ gbéǹde àlùkìyámọ̀. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí wọ́n tún kọ́kọ́ ṣẹ̀ Ọlọ́run ba lórílẹ̀, òun náà ni kéèta tó wá látọwọ́ Kọ́bíl sọmọ ìyá rẹ̀ tí ń ṣe Hábìl. Ó ṣe kéèta ọmọ ìyá rẹ̀ títí tó fi gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ọlọ́run bá ọba àlekè ọlá wọn sọ báyìí pé faqatalahu, ó pa ọmọ ìyá rẹ̀, fa asbaha minal khasirin, ó sì ń bẹ́nu ẹni òfò. Báwo ni ò ṣe ní máa sínú ẹni òfò nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti kì wá nílọ̀ nípa ìmáṣe kéta? Ànábì sallallahu alayhi wa sallam sọ wípé iyyakum wal hasada, kéta ṣíṣe ó dọwọ́ yín, ẹ lọ jìnnà sí kéta ṣíṣe. Fa innal hasada, nítorí pé kéta tẹ́ẹ̀rí yẹn, tákùlù hasanat, ń máa ń jẹṣẹ́ olóore ni, kama tákùlù narul hataba, gẹ́gẹ́ bí iná ṣe máa ń jẹgi ìṣẹ́pẹ́. Níbi tí kéta lágbára dé, Ọlọ́run bọ́ba àlékè ọlá tún sọ fún ànábì pé ìrẹ́ ànábì, máa fi mí wáṣọ kúrò lọ́dọ̀ àwọn hasidin, àwọn olùṣe kéta, ìdá hasada, nígbà tí wọ́n bá ṣe kéta wọn. Ìbéèrè méjì ni mo fẹ́ kẹ́ ẹ máa bira yín léèrè, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kéta síwájú kẹ́ ẹ tó ṣe. Àkọ́kọ́ ni wípé kí ǹjẹ́ kéta tí mò ń ṣe yìí ṣó lè di oore tọ́lọ́run fẹ́ ṣe fẹ́rù rẹ̀ lọ́wọ́ kó má ṣe fún un? Mo mọ̀ pé ìdáhùn tí ó wà sórí ẹ̀mí náà ni pé rárá. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ǹjẹ́ èrè wo, àǹfààní wo ni mo fẹ́ rí gbà níbi kéta tí mo fẹ́ ṣe? Mo mọ̀ pé ohun tó máa wá sórí ẹ̀mí yín náà ni pé kò láǹfààní. Ìbéèrè tèmi fún yín wá ni wípé kí ló dé tẹ́ ẹ fẹ́ bayé yín àtàlùkì ó mọ̀ yín jẹ́ nítorí ohun tí ò lérè? Ronú sí. Hadha wassalamu alaikum.